Ìrìn àjò tí ènìyàn yóò rìn tí ó yọrí síkú, kí Ọlọ́run ọba mi kó jọ nínú àánú rẹ̀ kó má jẹ́ ká bá wọn rìn o. Èèyàn kan ti sọ ẹ̀mí rẹ̀ nù tí àwọn mẹ́sàn-án míì sì farapa nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé nínú ọgbà fásitì ìlú Ìlọrin ní ọ̀sán Ọjọ́bọ̀. Agbẹnusọ fásitì Uni Ìlọrin, Ọ̀gbẹ́ni Kúnlé Akọgun, sọ nínú àtẹ̀jáde kan pé ọkọ̀ akérò bọ́ọ̀sì ọ̀hún ń kó èrò láti inú ọgbà ilé ẹ̀kọ́ náà lọ sí àárín ìlú kó tó ní ìjàmbá nínú ọgbà náà. Ṣùgbọ́n kò sọ bóyá akẹ́kọ̀ọ́ ni ẹni tó kú tàbí òṣìṣẹ́ inú ọgbà fásitì o. Ọ̀gbẹ́ni Akọgun ṣàlàyé pé ìbànújẹ́ ńlá ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ fún àwọn aláṣẹ Uni Ìlọrin o. Ó ní ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni àwọn aláṣẹ fásitì ti gbé ìgbésẹ̀ ìdóòlà ẹ̀mí, tí wọ́n sì gbé àwọn tó farapa lọ sí ilé ìwòsàn fásitì ọ̀hún níbi tí wọ́n ti kọ́kọ́ gba ìtọ́jú pàjáwìrì. Ẹnìkan tó nílò ìtọ́jú tó lágbára ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ní fásitì náà. Ojú ẹsẹ̀ ni èèyàn mẹ́rin nínú wọn ti padà sílé nítorí pé wọn kò farapọ̀ púpọ̀. Ìròyìn sọ pé ó kù díẹ̀ kí bọ́ọ̀sì náà dé ẹnu ọ̀nà àbájáde fásitì ọ̀hún kó tó ní ìjàmbá. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lójú rẹ̀ ó ṣàlàyé fún oníròyìn pé bí ọkọ̀ náà ṣe ń bọ̀, táyà iwájú rẹ̀ kan ló ṣàdédé fọ́ lórí ìrìn kí ọkọ̀ náà tó dojú bolẹ̀. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.